This is Bystanders at Newsstand. I am Michael Adekunle. On today's edition of Bystanders at Newsstand, we have very good, great headline on the Daily Times newspaper, which reads, APC Atiku in war of words over campaign funds. I repeat, APC Atiku in war of words over campaign funds. With a rider, very good, nice rider. PDP ex-vice president Atiku in scarcity of funds, says APC. Atiku, no. Atiku is saying no, it's about supreme will of Nigerians. Atiku is saying no, it's about supreme will of Nigerians. With another headline here, INEC security agents to recover 2045 stolen PVCs in Akwa Ibom. We still have another headline here. Anambra Speaker foils impeachment bill holds plenary with supporters. You know how we do it on Bystanders at Newsstand. We have our reviewers on ground. They want to say something. Let's meet them and get their own opinion. I'll be right back.
The personality, they always exchange, but the philosophy is different. Now, when the primary is going on in PDP, even before the primary, we knew who are favored. The person that hold the structure, Wike, Secondus, these are the people that hold the structure, including this man that lost Ekiti governorship something. These are the tripartite, the three people. But when Fayose lose the power, he remained two, Secondus and Wike. We know their candidate, Tambuwal is their candidate. But unfortunately, Atiku, typical Atiku,
Typical Atiku.
he used money to maneuver. No, see, we don't talk like jungle. We see, we are not in jungle. When I talk, you talk your own. We are not in jungle. If you are not enlightened, close your mouth. When I talk, you talk. After I talk, you talk your own. It doesn't mean you can go against my talk. It doesn't mean after I talk, you talk. Now, there, when I talk, you talk your own. That is how a country should be. Now, when it comes to that primary, what happened? Tambuwal has already been penciled down. Tambuwal is going to be the candidate. That is why Tambuwal took the risk to jump APC and join the party. During that place, typical Atiku, as I said, he used money to manipulate the election. The money from Tambuwal camp could not withstand Atiku. Atiku carried the day because of the money he used. That is exactly what he did during the primary of APC 2015.
How did you get this information, sir?
Yes, information is very clear in Nigeria because we have a press freedom. The press, they are very free, especially under this government. Unless you are not following press, all this information are very, very clean everywhere. When you read paper, you listen to radio, you listen to opinion, public opinion, you hear all these things. And there's an international organization, I couldn't remember the name now, that even at that article, that where did he got all those funds? We remember the Halliburton issue. They have jailed some people. When they asked Obasanjo, Halliburton issue is there, what did Obasanjo respond? Obasanjo said he mandated Atiku to handle that section. So is that, sorry, if there is any question Buhari want to ask about Halliburton, they should call Atiku. Buhari keep it down. He cover it up. I know typical Buhari. He doesn't rush things. Eh? When they talk of Siemens contract, they cover it down. You talk of a custom issue when he was in custom, we knew what happened. They cover it down. Public enterprise says during Obasanjo, where they got problem, where Obasanjo finished Atiku politically up to today. The reason I'm telling you now, in the public enterprise this thing, Atiku was mandated. It was Obasanjo that, Atiku has already won Adamawa state governor. If you remember, I want to refresh Nigeria history. Obasanjo have to, when Obasanjo read the PDP's financial Pullers. He said, this man must be my running mate because he's very important in PDP. That's how Atiku was pulled. He abandoned Adamawa State governorship something. He won. He came, which Obasanjo was right, so that the government will not have problem. But unfortunately, opposite happened. What did he happen? Obasanjo believed in Atiku. He said, this public enterprise, Nigeria public enterprise is not functioning well. Nigeria embezzling public enterprise issue. They are destroying it. They are embezzling things in public work. So they should set them off. When Atiku started selling them, what did he do? He used his cronies. He wasn't directly selling all those things to himself. When Obasanjo discovered, Obasanjo was annoyed. People who are saying because Obasanjo want to go third time, is Atiku that fought Obasanjo or the House of Assembly? It was the House of Assembly that insists, not Atiku, that said Obasanjo will not go anywhere. They have the constitutional right, power, not Atiku.
But this
Atiku was, listen, I will come. I know where you are going. Now, this money issue, we know because once you invest, this is an investment, this is a business. Once you can use money to buy Nigerians, to buy PDP stalwart, to be on your line. So definitely, when you are coming, you must recoup the money. So we know where he's going. Nigerians, we are not fools. We know who loves Nigeria. We know who love their pocket, who want to line their pocket. So this money, Atiku is spreading everywhere to buy, to he spread to people to buy that primary. You understand? We knew how he made it. And the secret is on ground. When the times come, Nigeria will know, they will reveal it. I know the Buhari I'm supporting. When the times come, Atiku will be disgraced. It's as simple as that. No. When they want to ask you, just let me see you. Don't
what's your own view on this?
We don't want to illiterate.
So like the way wey this man dey hala for that Atiku use money take dey share for people for Bayelsa before you go the vote and win. But I want to tell you something. Say, you say Atiku, so I never hear for this country say Atiku thief Nigeria money. You hear me now? So the man is a person wey Nigeria know that can move Nigeria forward. That's why I say they vote for am. Use what you get to get what you want. You hear me now? So Atiku, she used money to get what he want because other people wey surrounded with Atiku, nobody can challenge Buhari to succeed. No only Atiku. You hear me now? So in Nigeria, I like Atiku. So make it come. All this thing now this man dey talk say Atiku use money go dey bribe, go dey spend money for Nigeria. Nigeria no be poor country. We need something wey can move Nigeria forward to feel happy. You know, look at this book now. This small pikin dey beg for food. E suppose to be like that for Nigeria. E no suppose to be like that. You know, abeg, make Nigeria support Atiku. Make Atiku come raise Nigeria forward. You know, thank you very much.
The same article is saying something now that, let me say, APC is saying something that the Atiku in war of words over campaign funds, that Atiku doesn't have money to fund the presidential campaign.
Yes.
What is your own view on this?
Yes. Atiku have money. Atiku is a businessman. Atiku have many company where the people dey work. So Atiku dey pay salary. You hear me now? So Atiku be come here, come and talk am now. So Atiku be person wey can come many people and give them job and happy for Nigeria. You know, so Atiku get money. Since I grow, I never hear say they say Atiku thief Nigeria money.
Now, if you are claiming this, sir, I'm sorry. I'm talking on behalf of Nigerians. Do you still remember what transpired between Atiku and Obasanjo during their own regime? Do you know the hard rift, the hard loggerhead on some issues, which I wouldn't want to disclose here?
You know wetin happen say Atiku with Obasanjo. So in Nigeria, I know say the two of them, they be friend, they be rats, they be snake. You hear me now? You say so Obasanjo like Atiku.
But you remember what I'm saying?
Yeah. So Atiku like Obasanjo. The problem wey e dey between Obasanjo with Atiku be so Obasanjo say that you want to go the next president.
Apart from that,
Time. Abi?
Petroleum.
No.
PTDF.
No. No. So na wetin I know and I want to tell you. Yeah, na I can't talk the thing wey be say I no know. So na it cause the problem between Atiku with Obasanjo. You hear na?
Obasanjo's third time.
Yeah. So now, so we the quarrel come like that. So everybody divide themselves go. You hear me now? Later go come bring and come back. Be Atiku to Obasanjo. Obasanjo forgive her. You hear now? So Obasanjo with Atiku that be friend. You hear me now? We Obasanjo go look Atiku, say Atiku be a person now can move Nigeria forward. He come call Atiku near body to move Nigeria forward.
But the same Obasanjo said something some months ago. He said he will never be alive and see Atiku run presidential race in Nigeria.
That one I quarrel. If me and you dey quarrel, then nothing wey me say wey me no fit tell you. You know now. So after quarrel, so I will tell you say wetin I tell you, forgive me. That's all. That's the reason wey the Obasanjo take talk like that for Atiku.
And do you think Obasanjo has finally forgiven him?
Yeah.
You believe so?
Yes, I believe.
But you know who Obasanjo is.
Yeah, I know, but Obasanjo is a magomago person, but now, so I know say Obasanjo will support the Atiku with a fully insurance. You hear me now? Thank you very much.
Èmi ò sọ̀rọ̀ against anybody. Nǹkan tó kọ̀ wá bẹ́ẹ̀ ni pé kílù ìṣàdá ní títí wa, kílù kó da gọ́gọ́ làwa bá dì. Èmi ní APC, èmi ní PDP, èmi ní NNP, kìíní kan àwọn ò bá ta. Nǹkan tó kọ̀ dùn wá ni pé àwọn tó lọ school wọ́pọ̀ gan, tó yẹ pé certificate wà lọ́wọ́ wọn gan. Most of them, tẹ́ bá débẹ̀ ẹsẹ̀ máa rí gbogbo wọn lórí ọ̀kadà tó ń gun ọ̀kadà. Kò dẹ́ kó rí bẹ́ẹ̀. Most of company ta ní ẹlòmíì tó bá máa wọ company pẹ̀lú owó ni kí wọ́n láǹfààní pé ọ̀kàwé.
Now, àníyàn méjì ńlẹ̀ ní party tó lágbára jù ní Nàìjíríà. We have the ruling party, which is the APC, and we also have the PDP, which is the opposition. I call it the major opposition party. Now, nínú àwọn méjì yìí, a ní APC tó jẹ́ pé Buhari ni president lọ́wọ́lọ́wọ́ báyìí ń bẹ̀, candidate. Ní PDP, Atiku ni aspirant. Now, nínú àwọn méjì yìí sìn tẹ́ni pé ó ní agbára jùlọ, ta lẹ́yìn rò bí ó lè ṣe tó lè túlù ìṣe náà méjèèjì sà?
For me o, Buhari lè ṣe ju Àtíkù lọ.
Reason, sir.
Reason tí Buhari fi lè ṣe ju Àtíkù lọ òun ni pé Buhari ó ní Buhari ó lọ́pọlọ, and then Àtíkù náà lọ́pọlọ. Kò sẹ́ni tó lọ́pọlọ, ẹni kálukú ló ní bọ̀ ọpọlọ ju ọpọlọ lọ.
Ọpọlọ lọ.
Buhari, nǹkan tí mo kàn rí sí ti Buhari ni pé bóyá àgbà tó dà nù, bóyá kíní nù. Èmi kì í sí tèmi sọ pé Buhari lè ṣe ni pé ìgbà tó kọ́kọ́ wọlé, gbogbo àwọn tó ti kówó jẹ sẹ́yìn, bá a ṣe gbọ́ a ò fojú rí o, oníkálukú drop owó wọn, orúkọ tó ti jẹ sẹ́yìn. Ó ti Buhari lè ṣe, kò yẹ pé kò lè ṣe bọ́, ó ti dàgbà.
Now, kí lẹ́yìn wá rí sí eléyìí tó ń ṣẹlẹ̀ ń sìn, Atiku in war of words over campaign funds? Wọ́n ní kí Atiku kò lówó lọ́wọ́. PDP ń sọ ń sìn ex vice president in scarcity of funds. That's APC is saying this, ex vice president in scarcity of funds.
Kò sí kan tí mo fẹ́ sọ ju pé tó bá yẹ pé Buhari ló máa padà lọ, kó filẹ̀ kó lọ, kó ṣe é tiẹ̀ sẹ̀ kó pé. Bàbá Ọbásanjọ́ náà, àwọn náà ṣàṣe tiẹ̀ sí wọn pé Ọbásanjọ́ rèé. Táwọn èèyàn bá sọ pé Ọbásanjọ́ ò ṣe kankan, kò ṣe kankan, ṣùgbọ́n ó ṣe kankan tó yẹ pé tọmọ Nàìjíríà máa fi kú, wọn ò lè gbàgbé ẹ̀. Òun ni fóònù bó wà ní Auchi náà, tí ẹni tí bá fẹ́ ṣẹlẹ̀ sẹ́, bí àkọ́kọ́ ṣẹlẹ̀ sẹ́ ní Auchi, wàá mú fóònù ẹ̀, wàá pa àwọn tiẹ̀ tó wà lé, wàá mọ̀ nǹkan tó wàá máa ṣe sí i. But nǹkan tí mo ṣàmọ̀ pé tó bá pé Buhari, ẹni tó bá máa lọ, ó ṣáà ti jẹ́ ẹni tó máa ní òótọ́, tó máa ṣòótọ́ ní Nàìjíríà, tí ò dẹ̀ ní parọ́, because tó bá máa dìbò náà, tó bá fẹ́ ká dìbò fáwọn, wá búra, wá ṣe gbogbo ẹ̀. Tó bá débẹ̀, at the end of the day, ọ̀tọ̀ nìkan tí Wọ́n máa ṣe bọ́ọ̀ tó máa ṣòótọ́ tó yẹ pé tí Nàìjíríà máa fi jẹ́ kó lọ bó ṣe lọ. Most of àwọn èèyàn tẹ bá dókè yẹn sí yìí, most of àwọn èèyàn níṣẹ́ lọ́wọ́ because káàṣì wọn máa bà tú, ẹlòmíì máa jáde kó lẹ́ máa rò bóyá ibiṣẹ́ ló lọ ni. Àwọn Bet Naija, sure bet, anything tó ṣe òun ni ò jẹ́ kí ẹlòmíì kó ti misbehave.
I don't think so. That Atiku is stranded.
Is it propaganda?
Of course. You know, this is PDP as a party is one of the largest party we have in Africa. And the caliber of people in PDP, so we have a lot of wealthy people in this party who can raise fund. Are you getting it? So I don't believe such news. And the issue is that, you know, in this nation, not only PDP, I'm talking about all the political parties. The way they are raising funds for their campaign, nobody can explain. It's inexplicable. Are you getting it? Because all what you only know is that they are just doling out money. But how did they get this money? We don't know. And nobody is scared to know. No anti-corruption institution is scared to know. Are you getting it? So, because, for instance, it has been Nigeria custom that whosoever in power, whether in federal level or state level or not, they use the state fund to finance their party. Is well known to us. We knew how much being spent during Jonathan, during Obasanjo, all from federal purse. Are you getting it? Otherwise, if you want to be, you don't want to be sincere with ourselves. And the opposition party, if they should have some states, so they, I mean, they combine the resources of these states and finance their campaign election, which APC did in last general election. Are you getting it? So many state governors were indicted. Are you getting it? Using their state resources to fund campaign. Are you getting it? So federal government then was also alleged of using public fund. I mean public fund for campaign purpose. So in this country, nobody can genuinely say that this is how party raise their fund. Are you getting it? You can't explain. And it's very, very important because in the whole world, Nigeria is the country where they spend a large sum of money on election and campaign in particular.
With this statement, do you think the ruling party is trying to divert the attention of Nigerians from voting the opposition party into power?
So what they are saying is baseless. Whether someone is doesn't have money to come for campaign or whatever, it's baseless. The fact is this: Atiku is not poor, and we have a lot of people who are rich.
That's capable people.
They are capable people financially who can fund the party. We have many organizations who are interested in the philosophy and ideology of the party who can fund the party. So all what they are saying is baseless. It's baseless. I don't agree with that.
Nothing concern me about Atiku, nothing concern me about Buhari. But Nigerian, I'm concerned by Nigerians. So I'm a Nigerians, and I will do what is good to support my nations. That is it.
Here we have on this headline, APC Atiku in war of words over campaign funds.
It seems Atiku is broke.
I can't say anything about that. I can't say no. I can't say. I don't know his post now. No, I don't know. I don't know what he has. I don't know that he has money to run it. I don't know whether he has it or not. So I don't know. I don't want to speak about all those people. So what we are prepared for 2019. So we prepare for next 2019 to choose the leader that we want.
How are you getting prepared for 2019 election? How are you getting prepared for 2019 election? How?
Prepare now. There's no other prepare than to go to the vote and vote. 2019 election.
You know the person you want to vote for?
Yeah, yes. Say Baba Buhari.
Èmi inú kan ni mo máa lò, inú kan tí mo ń lò lágége náà ni mo máa lò lọ títí máa gbọ́jọ́ kú mi. Mi ò gbádùn ẹ̀ rárá kọ́pọ̀, mi ò gbádùn APC rárá. Even gan mo ní ètò ẹ̀ Buhari ńgbà tó wà lórí oyè ẹ̀, òun mo wà ní owó nígbà yẹn tó wọ oyè báyìí, tí Buhari wọ orí oyè báyìí, gbogbo ẹ̀ dàrú ni. A tún gbàjọba lọ́wọ́ ẹ̀, kí ló wá dé tó wá fi le tó yìí? Ó tún wá bákan náà, bó ṣe yẹ kó le tó yìí ni ó yẹ kó dẹ̀ fún wa náà ni, kò tún dẹ̀ fún wa bákan náà nígbà yẹn náà, bó ṣe rí nígbà yẹn náà ló tún rí nísìnyí. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ bẹ́ẹ̀ náà ló ṣe rí, ó tún lé kókókó ní population wọ. Ẹ wo bó ṣe rí, ẹ wo bá ṣe rìn, ẹ wo bá wọn bó ti ń jẹlẹ̀ káàkiri, ẹ wo bó ṣe ń jẹlẹ̀ ilẹ̀ káàkiri. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Lórúkọ Ọlọ́run ẹ sọ.
Wọ́n ṣe ń wò ó sí, ó ní kò ní owó láti fund the election yìí, Àtíkù.
Tí ẹ àníta fẹ́ fòdù ẹ bí o ṣe lówó, owó yẹn kọ́ la ní ìdí, ìfẹ́ la ní ìdí lórí ẹ̀. Ìfẹ́ ló wá fẹ́ kó jọba, tí ìfẹ́ ò bá sí kò owó kọ́, owó kọ́, owó yẹpẹ lówó, yẹpẹ lówó, yẹpẹ ní ẹ wàá padà dérúpẹ̀ náà ni, gbogbo wa pátápátá máa dérúpẹ̀ ni.
Tí ò bá sówó, àwọn èèyàn kì í fẹ́ vote fún yàn ní Nàìjíríà.
Ẹ mẹ́sọ̀rọ̀ àwọn olórí burúkú ni àwọn alátẹnujẹ ni wọ́n, àtẹnujẹ ló ń pa wọn lọ. Ẹ jẹ́ fi wọ́n lẹ̀, àti fi wọ́n lẹ̀ kọ́ máa tẹnujẹ wọn lọ, àtẹnujẹ yẹn kọ́ máa tẹnu ẹ̀ jẹ lọ. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. Olórí burúkú ẹ̀dá ènìyàn ni wọ́n, ẹni ègbé ni wọ́n, wọ́n máa ṣègbè náà nítorí àwọn yẹn wọ́n máa jẹ́ lẹ́yìn ìwọ ọ̀la.
Tó bá fẹ́ ní 50 million pé kẹ́ vote fún APC, ṣé ní vote?
Ṣé 50 million mi ò ní ìdí ẹ̀. Ìfọkànbalẹ̀ tí mo ní ní Agége yìí, ní gbogbo Agége yìí, láàrin àwọn boys torútorú lèmi fi ń rìn, láàrin àwọn ọlọ́pàá Agége yìí, gbogbo torútorú mo fi ń rìn, confidence mo fi ń rìn láàrin ìlú káàkiri.
Báwo lẹ́yìn ṣe jẹ́ láyé?
Torí pé mo ní ìfẹ́ fún èmi ló dó one gbogbo Agége one, coordinator Aṣáolú OPC one gbogbo Agége láti lẹ̀ wá.
Ṣe rí ìlú yìí, èèyàn tó lè ṣe dáadáa, tá ti rí pé ó ti ṣe dáadáa, ẹ jẹ́ kó tẹ̀síwájú, kó máa ṣe lọ, kó continue níṣẹ́ yẹn.
Alẹ́ nìyẹn.
Òun ní Buhari ni ò lókè. Mi ò ṣe party, I'm not APC, I'm not PDP, mo ò ṣe OPC, mo ò ṣe OPU, but mo kàn láì bí ìlú ṣe ń lọ bó ṣe dáa. Ẹ jẹ́ kẹ́ni tó yẹ nípò ká gbé sípò. Tẹ bá máa wò ẹ́ wo area títì wa bó ṣe rí, everything nígbà tí Buhari dé, ó change. Gbogbo àwọn oníjẹkújẹ lókè kò rí bẹ́ẹ̀. Ó dẹ̀ sọ fún àwọn àjẹgúdújẹrá lókè, ó bá àwọn jẹ́ ní kó lọ jókòó sílé. That is it. Ẹ tó bá ṣe gidi, ká jẹ́ ká sọ education gan ni pé education yàtọ̀ nísìn. Ìgbà tá à ń lọ school, bí 120 people ló wà ní class, but now àwọn bíi 24. Ó dẹ̀ private school. Ṣé ọdún bẹ́ẹ̀ yẹn kọ́tà fẹ́ lu nìyẹn.
Now, what can you say about this? Ex-Vice President Atiku in scarcity of funds to run the presidential race.
Let me tell you something. We cannot vote for Atiku because Atiku is not a good person. The time he was a vice president, he do wrong, he do bad thing. But let's vote Buhari. I'm talking about Buhari. Buhari is the best president in this Nigeria. I'll keep saying that. Buhari ni ẹ tẹ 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 sójú ẹ̀mí mo sọ̀rọ̀, aka Jasper, mo pé méjì Agége one. Vote for Buhari, is the best president in this world.
No, everything is obvious now. Things are not moving now. Business are not moving. It's obvious. It's what everybody is looking. See people around all this place now. It's not how they don't have anywhere to go now. This is not moving. There's no work, nothing, nothing. So we need a change. Let this man go and rest. Let this man just go. Let him go, just go and rest.
Which man?
Let Buhari just go and rest. We don't need him again. We don't need his appearance again. We don't even need him at all again. Let him go and rest. It's obvious now. We masses, we are suffering. Everybody is suffering. Let this man go and rest. Let another person came in. It's not like this 2012, 13, 14 now. This is not. This is getting worse every day. Let this man go and rest. He don't need. He don't have anything to offer us. Before we are buying a bag of rice 7,000. It's 7,000, 7,500. It's 15,000 naira now.
A per litre of fuel is 45 naira now. Let this man go, just go and rest. He don't have anything to offer us. Yeah, no problem.
Let's delve a little into this statement. Ex-Vice President Atiku is in scarcity of funds. Now, with the kind of person Atiku is, with his kind of personality, you know what Atiku is, the former vice president, now an aspirant under the platform of People's Democratic Party, PDP.
Yeah.
Now the APC is accusing him that he doesn't have the financial capacity to fund the presidential race come 2019. Do you believe in this statement?
I didn't believe in it. Forget about all those ones. All those ones, they are his politics. Let this man come in, and let him do anything that he wants to do. Let Buhari go. He's a full animal. He's a S-man. Let him go. We don't need him again. We don't need his appearance again. Let him go. We don't need him. We people want this are suffering. Now it's obvious. Look everybody around this place now. Nobody is smiling. Let this man go. Let him go. We don't need him again.
The vice president, I'm talking about the former vice president, APC, is saying that he has no financial capacity to fund the presidential election. Do you believe it?
Well, on my own side, the only thing that I can say there is that when the two opposition is fighting each other, one must say something against another one in order to make the other one inferior and the other one genuine. Therefore, concerning the funds that the Atiku was saying, even Buhari in his own, he said that he don't have money to register.
And do you believe that?
No, definitely no, I don't.
An incumbent president telling you that, do you believe it?
I said no. I can't. I can't believe him by his word saying such. But there may be people that will, but for him to say that he don't have money to sponsor himself for a presidential candidate, I don't believe that. They never tell us the truth. That is my own opinion.
And this is where we wrap it up on this edition of Bystanders at Newsstands. I am Michael Adekunle. Remember, you're watching Flip TV. Catch you next time.